Kí gbogbo ẹ̀yin olùgbọ́ èmi Àìtàlẹ̀ Abiyamọ jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé káàbọ̀ sí series tí mo pè ní Àìtàlẹ̀ Abiyamọ Reloaded. Àkòrí tèní ni kí gan-an lòbí? Ẹ máa bá mi ká lọ. Lẹ́ẹ̀kan sí i, mo kí yín o, ẹ kú kalẹ̀, ẹ kú etí gbọ́, ẹ ṣé tẹ́ ẹ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o, èmi ni, èmi náà ni o, èmi tiyín ní tòótọ́, Àìtàlẹ̀ Abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Mo ní kí n pàkíyèsí yín sí ni o, àwa òbí. Kí gan-an là ń pè lóbìí? Jíjẹ́ òbí ó jẹ́ iṣẹ́ tí kìí ṣiṣẹ́ kékeré ló mú mi fi gbogbo ẹnu sọ pé ọ̀kan gbòógì nínú àwọn iṣẹ́ tí ó ṣe pàtàkì jùlọ tó ṣe kókó láti ṣe láyé ọmọnìyàn ni iṣẹ́ òbí jẹ́. Ṣùgbọ́n torí pé láyé òde òní kò sí certificate fún un, kò sí ilé ẹ̀kọ́ girama fún un tàbí yunifásítì, kò jẹ́ ká kọbi ara sí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé iṣẹ́ ni. Kódà akọ iṣẹ́ ni pẹ̀lú. Iṣẹ́ tó jẹ́ pé òun ni foundation, ìpilẹ̀ṣẹ̀ tí gbogbo iṣẹ́ yòókù dúró lé lórí. And if the foundation is weak, and in most cases there isn't even any foundation at all, how can the building start? How is what is being built? How is it going to last? Iṣẹ́ òbí ó jẹ́ iṣẹ́ tí ó léwu jùlọ, bẹ́ẹ̀ náà sì ni iṣẹ́ tí ó lérè jùlọ. Iṣẹ́ yìí ni mo rí rí o, tí kò sí job interview. Kódà kò nílò CV, educational qualification kò matter o, social economical background, èyí tó túmọ̀ sí pé Kò ní ń ṣe bóyá olówó tàbí tálíkà. Kò ní ń ṣe rárá o. À ń bọ̀sibọ̀sí geographical location. Iṣẹ́ tó kárí ayé ni. Global work níṣẹ́ tí à ń pè ní iṣẹ́ òbí. Ṣé wá rí iṣẹ́ yìí? Kò sí holiday o. Kò sí resignation gan sef. Àṣedọjọ́ ikú ni. Mo ṣe bí wọ́n ní ọjọ́ ikú nìsinmi bẹ̀rẹ̀. Pẹ̀lú iṣẹ́ yìí, kódà kó kú, kò sí ìsinmi o. Torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní òkú ọlọ́mọ kì í sùn. So, whether dead or alive, you're still on duty. Very much on duty. Iṣẹ́ yìí, ẹni orí bá yọ ló ń délé. Torí ní ọ̀pọ̀ ìgbà, iṣẹ́ òbí ṣíṣe, a lè fi wé ìlù gángan tó jẹ́ pé ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, tó já sí pé ohun tó ṣiṣẹ́ fún Táyé ó lè má ṣiṣẹ́ fún Kẹ́hìndé. Ohun tó dáhùn fẹ́gbọ́n ó lè má dùn fábúrò torí ọmọ ò rí bákan náà o. Àti pé ìròrí, etígbọ̀ọ́, àgbékalẹ̀ ọ̀rọ̀, ìrònú, àṣà, ìwà àti ìṣe wa ó yàtọ̀ síra wa. Lólórí jorí, lólúkùnjukùn. Kẹ́ ẹ sì máa wá wo iṣẹ́ òbí yìí. Wọ́n ní kágbàdo tó dáyé, nǹkan kankan ládìyẹ ń jẹ. Màá yànnàná ẹ̀ o. Nǹkan kankan wà tí à ń pè ní ìrírí. Ìrírí yìí ni kì í jẹ́ ká pàgbà ní wèrè. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀. Ká tó dáyé làwọn kan tí ń ṣe iṣẹ́ òbí. Nígbà tá a dáyé, àwa náà bá wọn ṣe. Tá a bá tún wá lọ, àwọn kan náà la tún máa ṣe lọ. Ìrírí wọ́n lòun làgbà. Ìrírí ó fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe láti ṣe iṣẹ́ jíjẹ́ òbí láṣeyè, láṣejèrè àti láṣeyege. Tí a bá ṣetán láti ṣe tọkàntọkàn bí ó ti tọ́.
àti bí ó ti yẹ. Ṣùgbọ́n tá a bá ṣèmẹ́lẹ́, torí lóde òní, ọ̀pọ̀ ló fẹ́ jèrè láì ṣiṣẹ́ tí ó tọ́, tí ó yẹ láti jèrè. Ó dàbí mo lè fi ṣàkàwé ẹni tí ò lọ kíláàsì tí wọ́n wá ṣèdánwò tó wá gbòdo. Ẹni tí ò kàwé tó ń retí good grades, tí ò múra in whatsoever shape or form, tó wá fìdí rẹmi, tó gbòdo, tó ní kò dá o. Ó yẹ kó ní ẹni ẹ jọ̀ọ́, kò síyànjẹ nínú fọ́tò òun. Bí èèyàn bá ṣe ṣe, òun ló ṣe bára rẹ̀. Iṣẹ́ òbí òde òní, bí wọ́n ṣe ń ṣe lóde òní, ó yàtọ̀ sígbà tí tàwọn baba ńlá wa. Ó dàbí ẹni tó kọ́ àbọ̀ ẹ̀kọ́ ìmọ̀. Ṣe rí pó léwu púpọ̀ because you're neither here nor there. It is either you're literate or an illiterate. There is no midway. Wọ́n ti sọ iṣẹ́ òbí, wọ́n ti sọ di òṣàkálá ṣokolo. A ti sọ́dọ̀ ṣàkálá ṣokolo. Tó bá máa jọ́ ṣàkálá jẹ́ ẹ̀. Tó bá sì jó ṣokolo ló yàn, ó bá ẹ lára mu, dúró tì í, kò ṣe. Òyìnbó ní whatever is worth doing at all is worth doing well. Iṣẹ́ òbí ṣíṣe yìí, ṣé o ti ready láti ṣe é gẹ́gẹ́ bí òbí tó ti bímọ àbí ẹni tó ń pètepèrò láti jẹ́ òbí, intending òbí lọ́jọ́ ọ̀la? Ṣé o ready? Ṣé o ti ṣetán láti ṣe iṣẹ́ yìí emotionally, psychologically, physically, spiritually, mentally, financially, commitment-wise? Are you ready to put in the time, the needed time, quality time, the effort, good effort, and energy, positive energy for that matter? Because it's high time we stop this mediocrity about parenting our children. Any boy can father a child, but it takes a man to nurture, to model, and to raise one up. Any girl can birth a child, But indeed, a mother in the true essence of being one to love, to care, to guide, to nurture, and to raise one up. Ṣé wá rí i pé iṣẹ́ òbí is not something that you just wake up one day and you think it's going to be smooth sailing, it's okay. You don't do it anyhow because you're toying with people's lives. They are depending on you. Ní tèmi, mo rò pé àkókò ti tó fún iyán kó dàtúngún, kí ọbẹ̀ kó di àtúnṣe. Mo fi gbogbo ohun tó ń dán tó ń dùn, mo fi bẹ̀ yín. Ẹ má yẹpẹrẹ iṣẹ́ òbí rárá. Kódà ẹ má tàbùkù lu iṣẹ́ tí à ń pè ní òbí torí pé iṣẹ́ ni. Akọ iṣẹ́ sì ni pẹ̀lú. Mo fẹ́ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí iṣẹ́ ajé yín tẹ́ ẹ̀ lè tẹ́ńbẹ́lú, tẹ́ ẹ̀ lè tàbùkù lù, tẹ́ ẹ̀ lè yẹpẹrẹ. Tẹ́ ẹ̀ lè ṣe rádaràda. Tẹ́ ẹ̀ lè ṣe lóníyọ̀bọ̀kẹ́ bíi tí wù ú mọ́. Ṣé rí the same attitude tẹ́ ẹ̀ ń fún iṣẹ́ ajé yín, the same level of commitment. Ẹ bá bá mi fún ti tòbí náà. Ẹ jẹ́ ká apply the same attitude, the same commitment tó rọ̀ mọ́ṣẹ́ ajé yín torí pé ẹ lè ṣe anyhow, wá dá yín dúró ni. Tá bá apply the same attitude and commitment sí iṣẹ́ òbí ní ṣíṣe tá à ń pè ní parenting, fún àwọn ọmọ tó Olúwa fún wa, a máa rí pé iṣẹ́ yìí dùn ó, ó lárinrin, but it's not for the faint-hearted. Níwọ̀nba ọgbọ́n ọmọdé tèmi, mo ṣàkíyèsí pé lóde òní, a rí being a parent as a job. We take it with so much levity. A fún ní the needed effort, the needed commitment, especially our new generation of parents. Iṣẹ́ ni o. Wọ́n dẹ̀ ní tá a bá dé ibi iṣẹ́, ṣe là á ṣe o. Àdé ibi iṣẹ́ máa ṣe àgbà ọ̀lẹ ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Wọ́n lẹ́ni ṣiṣẹ́ ó jàre ìṣẹ́, ó jàre òṣì. Ojúṣe wa ni láti ṣe iṣẹ́ wa bí ó ti tọ́ àti bí ó ti yẹ lórí àwọn ọmọ wa as òbí. Kò kí ń ṣe èyí tá máa fi sílẹ̀ fún school láti ṣe o. Eléyìí kò ṣe é dá fi sílẹ̀ fún ilé ìwé pé máa bá mi ṣe o. Kò ṣe é fi í lẹ̀ fún ọmọ ọ̀dọ̀. Kò ṣe é fi í lẹ̀ fún móhùnmáwòrán tẹlifíṣàn. Kò ṣe é fi í lẹ̀ fún technology. Iṣẹ́ yìí, àjọṣe tèmi tẹ̀yin ni. Torí pé iṣẹ́ wa ni. Ojúṣe wa sì ní pẹ̀lú. Tó, mo ní kí n bi yín ni o. Ṣé ẹ ti ṣe tán láti ṣe iṣẹ́ tí à ń pè lóbìí yìí? Torí iṣẹ́ ni o. Kì í dùn kó pọ̀ o. Ṣé ó báyìí náà lọbẹ̀ oge? A kú ètò.